Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ ní gbogbo kiri tí ẹ bá wà. Alẹ́ là á wà níbí. Mo kí gbogbo yín pátápátá. Èmi ọmọ yín Ọmọdára náà ni. Ẹ mọ̀, mo máa ń sọ nínú ọ̀rọ̀ mi, mo sọ pé àwọn tó ń ṣe fíìmù, tó wà ní film industry ní Nàìjíríà, pé wọ́n máa ń kọ́ wa ní ẹ̀kọ́, but many people wà, fíìmù là ń wò, a kọ́ ẹ̀kọ́ inú ẹ̀. Yà, mo fẹ́ kẹ́ ẹ wo kíní yìí. Ìdí tẹ́mi mọ́ fi ń bọ́ àwọn politician yẹn nìyẹn àti gbogbo àwọn elders pátá, mi ò yọ ẹnì kankan lẹ̀. Èyí tó good wà ọ, ẹ mọ̀, àwọn tí ó gbogbo àwọn tó wà, ẹni tó bá good ayọ̀ra ẹ̀ fúnra ẹ̀ ni. Nítorí ẹ̀, they are all bastard. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo movie, ìṣẹ́jú 6 náà ni mọ́ sùn ṣàrọ́jú wò tán. Bó ṣe jẹ́ nìyẹn. Ire o, Yorùbá nation, no going back. Nítorí pé kí ni sàn láàárín irọ́ ló mú ní pẹ́kọ̀rọ̀ o. Tó bá jẹ́ wá rọ́ kó wo nǹkan tá à ń ní kó wò yìí, bó bá ṣe jẹ́, ẹ comment síbẹ̀. Bye.
Kí ló dé tó
Bá mi.
Ṣé kí ó dùn mí látẹ̀yìn tẹ́lẹ̀? Èèyàn burúkú ni ẹ́. Alpha baby, lọ́wọ́ mi. Jọ má bínú. Kí ni tí mo rí lẹ́yìn ìsìn tó tún fi picture ẹ̀ hàn mí dáadáa ẹ̀? Ó mọ bá tí mo wò. But ìwọ fúnra rẹ ti yí sí mi sìn, mo ti rí picture ẹ̀ dáadáa. Nǹkan tó wà lẹ́yìn yẹn mo sọ. Ṣé ó dàgbà mọ́ ni? Àbó dàgbà ra? Àti ṣó ra sí ni?
Wọ́n bí mi mọ́ ni sá.
Wọ́n bí ẹ mọ́ kínní yẹn. Ah, orí ńlá lọ́lọ́run ṣe fún ẹ. Kíní tọ́lọ́run jẹ́ kán bí ẹ mọ́, á gbé ẹ pàdé olóore. Ó ti gbé ẹ pàdé olóore. Ta ló jọ?
Mọ́mì mi ni mo jọ.
No, ó lè jẹ́ bàbá ẹ̀ ló jẹ́ bọ̀, ọkùnrin náà nídìí.
Honorable. Ó ti lọ nìyẹn o.
Bó ló ń lọ?
Ó ti lọ nìyẹn.
Lódò. Wọ́n bí mo sọ fún kan lẹ́ẹ̀kan, mo ló máa gbé ẹ pàdé olóore. Olóore kan tó gbé ẹ pàdé, olóore ẹyọ kan ẹ̀ dẹ̀ dàbí 100. Kò sí nǹkan tó fẹ́ tí mi ní ṣe fún ẹ, torí irú ọmọ tán lè bí mọ́rú nǹkan báyìí tí wọ́n fúnra rẹ̀ dẹ̀ tún ṣe débi irú nǹkan tó lè jẹ́ kí àwa rí ká lè appreciate ẹ̀. Máa fún ẹ ní ₦500,000.
Ah! 500.
Kí ló ṣẹlẹ̀? Fi yẹn lẹ̀. Idiot tó lọ yẹn, ó máa bí ẹ léèrè kí ló bá dé. Ó mọ̀ kó máa bí ẹ náà. Ẹ máa tún send 300,000 sí, á jẹ́ 800.
800,000 fún mi.
Kí ló ṣe tó ṣe báyìí? Ṣé torí 800 ló ṣe ń gbọ̀n báyìí?
Mo mi ò rí rí.
Kí tó wá fún ẹ 1 million kọ́?
Ah, máa dákú.
Ah, má dákú, má dákú, má dákú. A lè lọ bẹ̀rẹ̀ mọ́. Ok, a lè lọ mọ́. Ẹ lọ sọ fún àwọn tó wà níta yẹn. Lọ sọ fún wọn, jẹ́ kí wọ́n mọ̀, jẹ́ kí wọ́n mọ̀ pa a lè lọ mọ́. Pẹ̀lẹ́, o gbàgbé nǹkan síbí. Náà tẹ̀lé ẹjọ́ lọ sọ fún wọn. Farabalẹ̀, anything tó bá ní ìdíwọ́ kan sọ fún mi. Ṣó ti yẹ? Bọ̀ bọ̀ bọ̀. Ah!
Ẹ fọwọ́ kan dáadáa.
Ẹ́
Ẹ fọwọ́ kan ẹ̀yin lẹ ní sà.
O sure?
Ọlọ́run ṣe.
Ẹ́? Ẹ́? Wàá ṣòwò mi gbà. My dear, wàá ṣayé mi jẹ. Ah! Níbí. Ok, ṣọmọ tó máa ṣẹlẹ̀, má worry. O ò níṣẹ́ kankan mọ́ lè ní ju ìta fẹ́ ṣe lókè lọ. So tó bá ti wo bí, kan lọ straight báyìí, má lọ, má lọ, má lọ. The first room by the left, wọ́wọ́ bẹ̀.
Ok, màá ti ṣáwà kẹ́ tó dé.
Really?
Bẹ́ẹ̀ ni sà.
Màá bá ẹ. Anna, oh no, no, no. O ò rà sí i. O dàgbà mọ́rú eléyìí. Adúrú eléyìí dàgbà mọ́ ẹ lára. Ẹ̀yin ò dẹ̀ rú ẹ.
Ẹ má sọ pé ẹ mọ̀ nípa nǹkan tó ṣe ọmọ yẹn o. Nǹkan tó ṣe látọwọ́ yín ló ti wá. Ẹ wo, ẹ sọ nǹkan tó ẹ ṣe fún un kẹ́ ẹ dẹ̀ dá àlàáfíà padà. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ọ̀rọ̀ wo ló sọ yìí? Ṣé sọ̀rọ̀ bí kò daft báyìí? Ṣé kí n máa parọ́ nǹkan tí mi ò ṣe mọ́ra mi ni?
Alẹ́ wá sọ bẹ́ẹ̀ mọ̀ sẹ́. Ẹ wá. Ṣé mi ṣeré ni? Àtìwọ́n tí mo ti mọ́mọ́ ìwá síbí tó ti padà sílé láyọ̀ ò ti dá mọ́. Ó sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi náà. Ah, kí lẹ̀ wí gan? Àjẹkí lánàá mọ́ kúlẹ̀ ni. Tani mọ̀ pé Tó ké lóru ló pọ̀ mọ́. Ẹ sọ nǹkan tẹ́ ẹ ṣe é sí. Kẹ́lẹ̀ ní káwọn ọmọ yẹn padà síbi tó wà. Otherwise, màá kà sí yá sí.
Kí ló ṣe ẹ́? Ah, no, ṣó lè sọ problem ẹ fún mi? Kò sọ pé nǹkan báyìí tó fi pariwo lé mi lórí. Torí kí ni?
Má sáyé dá wa má lọ.
Ta ló wà ń bẹ̀? Ta ni? Ìwọ náà ti dolóṣèlú. Àjọ wà nínú iṣẹ́ yìí ni. Gbogbo nǹkan tá a bá ní, nǹkan tá a bá rí la máa fi wá. Ẹja lẹja ń jẹ sọ́ra máa ń.
Káṣá ti máa.
Mo lu ọmọ yẹn ni. Mo dẹ̀ lò ó torí nǹkan tó ṣẹlẹ̀ ní time yẹn ni. Tí mi ò bá rí èèyàn kan ló time yẹn, nǹkan táwọn ìkọlà wa.
Àlàyé ẹ bá ti ṣàlàyé fún mi náà.
Pé kí ni ẹ?
Òkúta sọ sọ́jà, ara ló bá náà. Ọmọ tẹ lò yẹn bí àbúrò ló ṣe jẹ́ síbi, àbúrò ọmọ ìlú ni. Kí ló fẹ́ kí n sọ fún báyìí? Ẹ wo, ara ọmọ yẹn, ẹ jẹ́ kó padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Màá dẹ̀ wá ọmọ mi tẹ́ máa lò, ó tán.
Ó lè possible. Ohun tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Wọ́n ti lo nǹkan tó fẹ́ lò lára ẹ̀. Kò sí pásítọ̀, kò sáàfà, kò síbi tí wọ́n lè gbé lọ, kò sí babaláwo tó lè ṣe mọ́, kò lè wà òkè. Kò dẹ̀ ní kú. Mi mọ iye ọdún tó kọ kó fẹ́ lò, kó kọ 100 years, kó kọ 1,000 years kó fẹ́ lò, inú ipò tó ti máa lò nìyẹn. So eléyìí ti lọ bó ṣe máa lọ, farabalẹ̀. Ó ti lọ bó ṣe máa lọ. Ah,
Ètò ẹ̀ ṣe yóò dáa.
Kò dáa.
Apàṣáyé burúkú ni ẹ, kí ni mo fẹ́ sọ fẹ́ gun ẹ̀?
Kí ni? Lè ṣe bí ọmọdé, sọmọ kékeré ìwọ náà ni. Olóṣèlú ni ìwọ náà, ti dàgbà nínú iṣẹ́ yìí náà. Farabalẹ̀. Ah, kò calm down.
Bámúbámú ni mo yó.
Mo understand ẹ.
Mímọ́.
Bọ́ níbi tọ́rọ̀ èdè a máa ṣe lóko òru ni. Ohun tí wọ́n ń pè láṣìírí, ohun tó ń pè lágbà nìyẹn. Máa gbójú ni. Máa fún ẹ ní ₦10 million. Kò gbọ́ mi o.
Ẹni pé